Ẹjá tó kíra wa pa kó àtìgbàdégbà. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Àtàwa àtẹ̀yìn, wàhálà àtìdààmú tá a mọ́wọ́ tá a mẹsẹ̀ kò ní dé bá wa. Well, ẹ jẹ́ kí n pélé lápá kejì. Iṣẹ́ láabi àwọn ọlọ́pàá tí ń bẹ láàrin àwùjọ tí ó yẹ kí wọ́n sí láàrin àwùjọ, because lọ́pọ̀lọpọ̀ gbà lèmi bí ẹnìkan ti dúró nídúró wípé láti gbèjà àwọn ọlọ́pàá, bóyá wọ́n dá wọn dúró lórí ẹ̀ṣẹ̀ kan tàbí míì. Mo ti rélè tí mo sọ wípé ṣẹ̀ṣẹ̀ tí wọ́n dá wọn dúró lé lórí yìí sọ́dẹ̀wọ́ ti ẹ̀ṣá sótó bẹ́ẹ̀ ṣá. Ìdí ni pé àánú àwọn èèyàn máa ń sábà ṣe mí. Ntọ́dẹ̀ fà ni pé ńgbà tí wọ́n bá ti dá wọn dúró lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ wo ni wọ́n ó tó ṣe? Okòwò owó ni wọ́n dáwọ́lé? Ọ̀nà àti gbọ́ bùkátà ẹbí àti gbọ́ bùkátà ara bó ni yóò ṣe jẹ jáde? So ìyẹn jẹ́ nǹkan tí mo máa ń rò. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá wò dáadáa, a máa rí i pé àwọn ọlọ́pàá tí wọ́n ń dá dúró yìí, ọwọ́ tiẹ̀ láti dá wọn dúró. Ṣé ẹ gbàgbé nínú ètò tí mo ṣe kọjá ni mo ti ní lọ́pọ̀ ìgbà èmi náà mọ rí àwọn uniform men lẹ́gbẹ̀ẹ́ títì tí màá wò pé ṣé kí n assist wọn, bọ̀tọ́kàn mi máa sọ pé kí n má assist wọn, torí ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀, ọ̀pọ̀ ìrírí tá a ti rí náà ló jẹ́ àgbà ẹ̀kọ́ fún ni. Yorùbá ní ìrírí lọ́sàgbà fọ́gbọ́n. Bá a ṣe dàgbà tó ń gbà míì kọ́ la ṣe ní ìrírí. Ọmọ kékeré mi a máa ní ìrírí jàgbà ló ń gbà míì. Ibi téèyàn gbé, ọ̀nà téèyàn bá dàgbà, àwọn èèyàn téèyàn bá pàdé nínú ìrìnàjò ayé èèyàn ní máa ń sọ bí level ìrírí kálukú ṣe máa rí. Nínú rédíò àti gbọ́pọ̀lọpọ̀, nínú TV àti wo oríṣiríṣi, lẹ́gbẹ̀ẹ́ ilé, láyìíká ilé, nínú ilé, wọ́n ti sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ fún wa. Now, àwọn tí sábà máa ń rò ó láti help uniform men, bóyá sọ́jà o, bóyá ọlọ́pàá o, bóyá road safety, wọ́n máa ń ní purpose tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Like ó ń lọ sí Àbújá nísìnyí, ó wá rí sọ́jà tí ń lọ sí Àbújá, wàá wò pé kó fi ṣìkejì, at least yóò lè fi ọlọ́kàn balẹ̀ lójú ọ̀nà ibi tó bá ń rìn. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ àwọn uniform men yìí ló jẹ́ pé iṣẹ́ láabi gangan ní ń bẹ nínú ẹ̀jẹ̀ wọn. Gbogbo ìrìn àjò wọn, bí wọ́n ṣe dúró sí bus stop, wọ́n plan iṣẹ́ láabi ni tí wọ́n dẹ̀ ní mọ̀. Ìwọ gbé wọn nígbè wípé ká fi ṣe gbà fún rílé tí ṣe gbà fún gbàdà lóko. Ókè o, mo fẹ́ ẹ̀pẹ́ ní dàbújá, òun náà ó sì kí ọ̀mí dàbújá. Tẹ́ni uniform men bá dá wa dúró, wọn ò ní lè hàn ní tiẹ̀ ní lè dá wa dúró. Gbà tán bá wájú tán rí sọ́jà ń bẹ̀, bóyá esprit de corps ní òwe ni o, bóyá tán bá ti rí àwọn náà kàn bẹ́ẹ̀ rí ni pé ok, no problem, ẹ máa lọ. Wọn lè ṣe bẹ́ẹ̀. Ẹnì kejì tó lè help wọn, òun náà làwọn mọ́tò èrò tí ò ní wèé. Wọ́n lè help ọlọ́pàá, wọ́n lè help road safety, wọ́n lè help sọ́jà, because tọ́lọ́pàá bá dá wọn dúró tán rí road safety ńbẹ̀, wọ́n ní lè query mọ́tò yẹn mọ́. Tọ́lọ́pàá bá dá wọn dúró tán rí sọ́jà ńbẹ̀, wọ́n ní lè query wọn mọ́. Tọ́lọ́pàá bá dá wọn dúró tán rọ́lọ́pàá ńbẹ̀ ẹgbẹ́ wọn ńbẹ̀, wọ́n ní lè query wọn mọ́. Bí road safety bá dá wọn dúró tó rí sọ́jà ńbẹ̀, kò ní lè béèrè nǹkan kan mọ́. Bí road safety bá dá wọn dúró tọ́rọ́ ọlọ́pàá ńbẹ̀, kò ní lè béèrè ìwé mọ́tò lásán mọ́, yóò sọ pé kán máa lọ. So irúfẹ́ àwọn èèyàn báyìí, wọ́n máa ń gbé wọn torí benefit tán máa rí lára wọn, to the extent pé bí ẹ bá léèyàn tó jókòó wájú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ lè bẹni tó jókòó wájú yẹn pé kọjọ́ kó bá ń jókòó sẹ́yìn láti assist wọn. Ṣùgbọ́n lóhun tó wá dé òde nísìnyí, kò wá farabalẹ̀ fún èèyàn láti assist àwọn ọlọ́pàá mọ́. Now, yẹn jẹ́ lè tí mo sọ nínú ètò tí mo ṣe kọjá. Now, mo ń bẹ̀, mo ti wá sọ wípé mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ corper kan táwọn ọlọ́pàá dá dúró nípínlẹ̀ Èkó, nílùú Èkó. Kí lẹ̀ṣẹ̀ wọn? Òun náà ni wípé wọ́n wà nínú Mercedes Benz. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ọmọ ìpè ta ló ní Benz, ó ní màmá òun ló ní. Ọ̀sẹ̀sẹ̀ nu kọ́ mo gbé mọ́tò màmá ẹ̀ jáde. Wọ́n search mọ́tò wọn, wọ́n wòwe ọkọ̀, ìwé mọ́tò pé. Tẹ́ bá wo fídíò yẹn, máa rí ibi táwọn ọlọ́pàá yìí ti ń tú plate number kúrò lára mọ́tò, wọ́n ti tú plate number kúrò lára mọ́tò. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ò fẹ́rọ́, táyé òfódodo, tọ́rọ̀ òdẹ̀ pé mẹ́ta, ó jẹ́ káwọn ọmọdékùnrin yìí kán láǹfààní àti record gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pátápátá. Wọn lè mú fóònù dání láti record, you know that. Ibi tí wọ́n ti wá gbà record, me will never tell you.
Kó má jẹ́ ọgbọ́n fáwọn ọlọ́pàá. Ọ̀nà wo náà gbà record scene yẹn? I won't tell you gẹ́gẹ́ bí oníròyìn. Now, títí tí wọ́n fi ń gbé àwọn ọmọ yìí lọ sí police station, bọ̀bọ́ yìí nìkan jẹ́ kó ń pe ìyá òun tàbí àwọn ará ilé. Ọlọ́pàá yìí insist pé kò gbọ́dọ̀ pẹ́ anybody. Tó bá dé ọ̀dọ̀ àwọn, yóò pe anybody tó bá fẹ́ pè. Ok, wọ́n gbé wọn débẹ̀, wọ́n tún search mọ́tò wọn torí pé wọ́n arrest wọn lójú ọ̀nà. Àwọn ọmọ ọlọ́mọ lọ jẹ́jẹ́ náà dá wọn dúró o, náà bẹ̀rẹ̀ sí ní harass wọn o. Ok, wọ́n dẹ̀ gbé wọn dé ibi tán ń gbé wọn lọ. Lójú ọ̀nà lọ́lọ́pàá yìí ti ń sọ fún bọ̀bọ́ yẹn wípé lára statement tó máa kọ tó bá dé ọ̀dọ̀ àwọn nìyẹn. Ìyẹn pé statement nípa kíni? Pé òun kọjá, pé ẹ ríwèé, ẹ̀dẹ̀ ríwèé mọ́tò ó pé kílẹ̀ arrest òun fún oní tó bá ṣàdé bẹ̀. Ok o, wọn ò gbé wọn lọ sínú station o, wọn ò record wọn o pé ok o, a máa àwọn èèyàn báyìí o, ìdí tá a fi mú wọn lélẹ̀ o. Wọn ò gba statement lẹ̀ lẹ́nu wọn o. Wọ́n park wọn sí àyíká police station yẹn. Ó ti ṣẹlẹ̀ sáwa náà bẹ́ẹ̀ rí lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Mo rántí pé lọ́jọ́ náà lọ́hùn-ún, èmi ni mo wa mọ́tò. Mo sì ti sọ fáwọn tá a jọ wà nínú mọ́tò pé èmi o, èmi ò mọ mọ́tò Èkó wà o, torí pé mi ò mọ̀nà dáadáa lẹ́kọ̀ọ́ o. Mo wọ mọ́tò gba Èkó, mo wọ mọ́tò gba Èkó ni, mi ò gun mọ́tò gba Èkó ńgbà tí wọ́n ti tún gbogbo títì ṣe, that is, tí ò sí turning níbi tó yẹ kí turning ó wà, because ẹ máa béèrè lọ́wọ́ wọn pé contractor wo ni wọ́n gbéṣẹ́ títì Èkó fún, ọpọlọ wo ló ní lórí, kí ni mentality wọn, ta ló bá wọn sọ̀rọ̀ pé kán ṣe títì bẹ́ẹ̀ débi pé kò rọrùn fún ọ láti yà síbi tó o bá ń lọ conveniently, àfi kó gba ibi tí ò bí kó rìnrìn bòró láàrin ibi tó ti yẹ kó tètè yà. So àwọn ọmọ wípé ibi tá a fẹ́ gbà nǹkan ló ti yẹ ká turn, àmọ́ pé ó yẹ ká gun bíríìjì ni ká tó láǹfààní àti turn. Ibi tó yẹ ká turn gan àti kọjá bẹ̀. So àwa mo wá turn gba ibi tí mo ti máa já ojú ọ̀nà kí n fi gun bíríìjì padà. Bọ́n ṣe mo ti turn already, ká padà sọ́nà ọ̀dọ̀ wọn, ká lọ turn padà náà bá dá wa dúró pé àwọn wò wá ń gbà tá a yí níbẹ̀ yẹn ńgbà dógójì rò wọ́n dẹ̀ ti bọ́ sójú ọ̀nà, gbogbo wọn ti kọ́fà mọ́tò náà bá ní ẹ kò sí nǹkan méjì tí yóò ṣẹlẹ̀ ju pé àwọn ń gbé wa lọ sí àgọ́ àwọn. Ok, àwọn èèyàn fẹ́ mọ bẹ̀bẹ̀. Mo ní ẹ̀bẹ̀ pé kíni? A ti sọ fún ọ pé àlejò ni wá lẹ́kọ̀ọ́ o, Èkó ọ̀mà àlejò, àlejò ni wá lẹ́kọ̀ọ́, àwa ẹ̀ṣẹ̀ wá síbí ni o, meeting kan la wá fún o, kàn forí eléyìí jìn wá o. Mi ì rírú ẹ̀ rí. Àwọn ọlọ́pàá Nàìjíríà, àwọn ò ń dárí first offender jìyàn pé o ṣe bẹ́ẹ̀ rí àbí nǹkan nǹkan, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ẹ̀. Tàbálejò ni ọ́, èèyàn máa ń dá lọ pẹ̀lú èèyàn náà sometimes. Gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń kà sófin pé dandan ká mú wọn. Ẹni tán máa ń mú lófin ni ẹni tẹ́ ẹ ṣòfin fún, tẹ́ ẹ jẹ́ kó mọ̀ pé òfin lélẹ́yìí. So náà bá ní dandan àwọn ń gbé wa lọ. Mo á sọ fáwọn tó kú lẹ̀, mo sọ fáwọn tó gbẹ fi hàn lẹ́jọ́, ẹ̀já máa lọ́jọ́. Wọn ni ẹ báwọn bá tiẹ̀ fẹ́ gbẹ̀bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn ò ní gbẹ̀bẹ̀ torí pé mo sọ pé ká máa lọ. Ẹ̀ ń gbà tí ì ṣe pé ọ̀run àpáàdì là ń lọ ń bẹ̀, ń báwọn èèyàn lábàá ń bẹ̀ pápá tẹ́ ẹ jáwé fún wa, pápá tẹ́ ẹ sanwó ẹ̀, kò sí iye tẹ́ ẹ sá lè béèrè iye tí ó yẹ kẹ́ béèrè lọ́wọ́ wa, tọ́dẹ̀ jẹ́ pé àtúní padà sọ̀rọ̀ ń pa ẹ̀ létà. Ẹ̀ kúkú dá wa táyì ń bá sọ̀rọ̀ mọ̀. Wọ́n gbé wa dọ́dọ̀ wọn torí lágbájá, torí ẹnìkan táwọn rí láàrin wa ìgbàdógójì rò. I don't want to mention names pé kinní kan ìlú la ní lọ́wọ́ ìgbàdógójì ká tó kù ń bẹ̀ oníye tó yà wá ní kúkúrú èdè. So wọ́n gbé wa lọ síbi kankan o, àyíká building wọn bẹ̀ náà ni wọ́n ti gbowó lọ wa, wọ́n ti fún wa kọ́kọ́rọ́ bí kọ́ mi ti ẹ̀ release kọ́kọ́rọ́ náà. Mo dẹ̀ ti lock gbogbo mọ́tò ńgbà tá a ti débẹ̀. Ẹni mú kọ́kọ́rọ́ wá, mo ní mi lè fi kọ́kọ́rọ́ lẹ̀, kọ́kọ́rọ́ lè mi wà ń bẹ̀, mi dẹ̀ lè yọ̀ǹda kọ́kọ́rọ́ mọ́tò. Nítorí bá fẹ́ sọ nìkan máa sọ. Now, àwọn ọmọdékùnrin yìí, kò sí tí wọn ò ṣàlàyé fún wọn torí pé wọ́n arrest wọn. Like I said, nǹkan ló gbé mi wá gangan. N tó gbé mi wá ni pé wọ́n wá ń béèrè owó lọ wọn pé àwọn ò gbowó lọ wọn. Ìyẹn wá ní àwọn ò lówó lọ́wọ́ o. Wọ́n bá ní káwọn tó release àwọn gbowó lọ wọn, èèlò náà fẹ́ gbà? Wọ́n ní millions làwọn máa ń gbà. Èmi ò ríro transaction bẹ́ẹ̀ rí o láàrin ọlọ́pàá. Ìyẹn tiẹ̀ tó ń sọ wípé òun máa fún wọn ₦50,000. Wọ́n á ní a sáré bí pa ló pa wọn ni.
Millions làwọn máa ń gbà o. Ok, corper lòun. Wọ́n ní ẹ torí pé fìlà corper lásán ló dé, inú mufti dẹ̀ ló wà, pé ká lọ́wọ́ uniform ni àwọn máa mọ̀ pé corper ni. Anybody ló dẹ̀ lè dé fìlà corper, ó lè jẹ́ fake. Ọ̀dà òun fi slip àbí nǹkan hàn wọ́n by ID card, wọ́n ní no, ó lè jẹ́ fake. Ọ̀dà ẹ jẹ́ kó wọ́n ní kó open portal káwọn lè mọ̀ pé corper ni. Ibi tóun ti ń gbìyànjú láti tẹ pin sí portal òun kó lè open ẹ̀ pé corper lòun, ibi tán ti já fóònù gbà lọ́wọ́ nìyẹn. Wọ́n ti já fóònù gbà lọ́wọ́ ẹ̀, ń bẹ̀rẹ̀ sí ní wo conversation fóònù mu ni. À ṣé báwọn ọlọ́pàá sọ pé wọ́n ò gbọ́dọ̀ wo fóònù èèyàn mọ́ ni? Ṣebí Inspector General Police sọ pé wọ́n gbọ́dọ̀ wo fóònù èèyàn mọ́? Lo and behold, ibi tán ti wo fóònù ẹ̀, wọ́n wo conversation ẹ̀ lórí WhatsApp pẹ̀lú girlfriend ẹ̀. Wọ́n béèrè pé ẹ so ti marry ni? Who is this girl to you? Ó ní girlfriend ó ní. Ok o, ńbẹ̀ ni wọ́n ti lọ wọnú account ẹ̀, wọ́n rí ₦116 nínú account ọmọ ọlọ́mọ. Ok o, ó nìkan kọ́ ni wọ́n mú, àwọn mẹ́ta náà mú bọ̀ tán, mẹ́tẹ̀ẹ̀ta wọn bá wọn sọ̀rọ̀ lójú kan náà, wọ́n ń bá wọn sọ̀rọ̀ differently. So nínú àwọn mẹ́ta yẹn, wọ́n bá kan sọ̀rọ̀, wọ́n bá 200,000 nínú account tiẹ̀. So wọ́n á ní kó send ₦100,000 sí bọ̀bọ̀ eléyìí, sí account bọ̀bọ̀ eléyìí, torí pé òun ló ní ATM lọ́wọ́, so that a lè withdraw 200,000 fáwọn tàbí kó transfer 200,000 fáwọn láti inú account tiẹ̀. Ok o, ìyẹn transfer 100,000, receipt ẹ̀ wà lọ́wọ́ mi o. Ìyẹn transfer 100,000 sí ẹnì kejì yẹn. So bọ̀bọ̀ tí wọ́n transfer owó sí ò lè lọ sí bank. Ẹni tó transfer 100,000 sínú account ẹ̀ ní bọ̀bọ̀ yẹn wá fún ní ATM ẹ̀ lọ́n láti sọ password ẹ̀ fún. N tí ò yẹ kó wáyé tá a kì í ṣe láti fún yẹn ní ATM, láti sọ pa stranger, total stranger, láti fún password ẹ̀, kò make sense now. But torí pé mọ́tò wọn wà ń bẹ̀, kò sẹ́ni tó fẹ́ sá lọ anywhere. Bọ̀bọ́ yẹn ló lọ transfer owó yẹn sínú account àwọn èèyàn yìí. Ó dàbí pé transfer 51,000 sínú account ẹnìkan, ó transfer 160 something thousand naira sínú account ẹnìkan. Bọ́n ṣàṣe pín 200,000 nìyẹn. Now ẹnì kẹta, mo rò pé òun ò ní cash lọ́wọ́, bitcoin ló wà lọ́wọ́ inú wallet ẹ̀. Do you know, àwọn ọlọ́pàá yìí dẹ̀ tún gba bitcoin ọmọ ọlọ́mọ. Bóun náà ṣe gba bitcoin yẹn, wọ́n ní kó message àwọn lórí WhatsApp. Wọ́n gba nọ́mbẹ̀, wọ́n message ẹ̀ lórí WhatsApp. Wọ́n ní bí wọ́n ṣe rí wallet tán fi gba bitcoin yìí kò yẹ nìkankan. Well, ọ̀rọ̀ lọ́rọ̀ yìí dùn lẹ́nu mi, and again, kó lè wọ̀ on record, mo fẹ́ kẹ́ ẹ gbójú ayọ̀ sókè kájọ wo bí ìṣẹ̀lẹ̀ ṣe bẹ̀rẹ̀. God bless you.
I'm renewing it. I'm renewing it.
The paper of renewal.
Paper, no, not worry.
This one is fighting me.
I am not fighting you. I'm telling you.
I give myself gun.
Eh?
Somebody give me gun. Carry me come here. And you are fighting hand on me like this.
What?
Give the plate number. Wait, wait.
He's using the plate number.
Listen plate number. Listen plate number.
What do you mean? Who are you? You are too small.
I'm counting.
Ẹ̀yin náà wọlé ayé àwọn ọlọ́pàá yín lóde. Ṣẹṣẹ́ ìlú làwọn eléyìí ń ṣe? Kí ló wà rántí pé wọ́n harass àwọn ọmọ ọlọ́mọ, wọ́n tún plate number? If at all ká láwọn ọmọ yìí ṣe, you can surely arrest them politely. Kò sọ́mọ gànfẹ́ láàrin wọn, kò sẹ́ni tó lágídí pẹ̀lú yín láàrin wọn. Ẹlẹ́fẹ́ tú plate number, kí lẹ fẹ́ tú plate number fún? Ó túmọ̀ sí pé ẹ fẹ́ parọ́ mọ́ wọn nìyẹn. Ṣé sọ pé mọ́tò tuntun náà ń gbé bọ̀ ni, àbí tòkunbọ̀ ni, àbí ò ní plate number, àbí ó yẹ kó ní plate number? Kí ló abẹ́ ẹ̀fẹ́ káwọn tó dá wọn mọ̀ kí wọ́n lè tẹ̀lé yín? Torí ẹ̀ lè fi tú plate number. Kí nìdí tán fi tú plate number? We don't know. So now, bí wọ́n ṣe ń lọ, like I said, bọ̀bọ́ yìí sọ pé òun fẹ́ pe àwọn èèyàn kan lè mọ ibi táwọn ń lọ, kan lè mọ ibi táwọn wà. Ó ní no, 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 kó má pa àwọn èèyàn, kó má pa ẹnìkankan. Bí wọ́n bá ṣe rí ara kì yóò wá yá ọ. To the best of my understanding, bóyá Inspector General Police ló máa ṣàtúntò ṣíṣe ọlọ́pàá. Kò sí tó ní kán mú kán arrest èèyàn Kẹ́niyàn ó má lè pè pé bí báyìí ni mo wà, bí báyìí ni mo ń lọ, bí báyìí náà ti mú mi. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọnù bẹ́ẹ̀. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ làwọn èèyàn ti arrest bẹ́ẹ̀ tí wọn ò dẹ̀ padà rí wọn mọ́ lé ní, because kò ní jẹ́ kó mọ ìyàtọ̀ nínú ọlọ́pàá àti àwọn tó jẹ́ pé fake ọlọ́pàá ni wọ́n. Kò ní jẹ́ kó mọ ìyàtọ̀ láàrin ọlọ́pàá tó sì wà ń bẹ̀ àti ọlọ́pàá tán ti sack, ṣùgbọ́n tó rí uniform ọlọ́pàá láti ṣiṣẹ́ láabi. Ó yẹ káǹfààní ó wà láti pè èèyàn, kí sáà ṣe pé ní tán bá pè èèyàn ó wà gbé wọn kó ń bẹ̀, kí lẹ́sìn pé ní sọ pé àwọn ò tẹ̀lé. Wọ́n wà nínú mọ́tò already, ọlọ́pàá ti wà nínú mọ́tò already, wọ́n ti jọ ń lọ already. Ẹ mọ̀ wo, ẹ jẹ́ kí n ṣàfihàn ẹ̀ kó lè wà registered, kó lè wà on record.
I know you are not kidnapping.
You reach station, you make any call.
But I have to tell.
Chairman.
But there's no offense in placing my phone in the car, sir, boss.
Me, I'm telling you now.
I have to tell my people that.
This is what we always do for our station here.
Yes, okay.
You don't make call now.
If I'm in car with you, you mean I cannot make call? I cannot call anybody.
You cannot call.
Nobody has to know when I get.
Put your phone inside your pocket first.
So when I get
station, carry your phone to use it.
But I need to call people that they need to know where I'm going to, my loved ones.
I'm talking to you.
Yeah, I'm putting my
You are not putting it. Understand what I'm saying? Put your phone inside.
Straight where?
You are putting here.
We need to tell people where we are going to now.
Because this is what I'm going to give you statement to make.
Statement?
And you go to, you are.
Why are we making statements? You said we are going there to photocopy.
You know why you obey statement? You don't obey me. I said put your phone inside pocket.
We are putting it.
Go straight, go straight, go straight, go straight. You turn like this.
Wọ́n ti gbé wọn dé station báyìí. Kí ló wá ṣẹlẹ̀ nínú station? Ẹnìkan dé gẹ́gẹ́ bí superior wọn. Ìyẹn ló bẹ̀rẹ̀ sí ní tú jean wọn, jean tuntun tán ẹ̀ṣẹ̀ rà ń wà po gbogbo ẹ̀. Wọ́n sà ń wá nǹkan kan tán fẹ́ rò máwọn ọmọ yẹn. Bọ́yán máa sọ pé wọ́n légbòogi olóró, bọ́yán máa sọ pé wọ́n ń lo oògùn olóró, bọ́yán máa sọ pé wọ́n ní nǹkan kan ń bẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tú one after the other. Ọmọ yẹn tó ń sọ pé new jean ni o, àwọn ò tí ì wọ́rí rárá o. Ọlọ́pàá yẹn ní kò matter. Wọ́n wò wò, wọ́n wo wallet wọn, wọ́n wò everything ni wọ́n tú tán wò. At the end of the day, wọn ò rí nǹkan kan against wọn. Lẹ́yìn ẹ̀ náà ẹ̀sẹ̀ wàá béèrè lọ́wọ́ wọn kán wá send owó sáwọn. Ẹ já wo ìrìn àjò tó ṣẹlẹ̀ nínú ọgbà ọ̀dọ̀ wọn.
Hold on, boss. Hold on, boss.
You are not here. When you are putting something like this, wear this thing, wear this thing, that is complete impersonation. And when you wear your complete, why your Wait, hold on for me.
I order them not to touch.
Na for new jean.
Don't hold on.
It's a brand new jean.
Una get sense at all.
No.
You no check mommy sha. Yorùbá ni.
No, Yorùbá ni ẹ̀gbọ́n, ẹ wo new jean kò wọ́rí gan.
Farabalẹ̀.
Leave am.
Farabalẹ̀. Calm down. Mafia. Na man you be.
Wey be say dem no dey allow rat or something chop am.
I don hear you now. Shebi you say na new jeans. Me, I no serve. I serve. Graduated and I serve.
Of course na.
No, this one no be anything for me. You be lie. Na your belt be this. Na you dey train.
Yeah.
Wait, what about the one of
Bọ́ọ̀rẹ́ ní bá jalè ó ṣe làwí. Iléeṣẹ́ ọlọ́pàá ti di business transaction limited. So ṣé kò ṣe bí ó iṣẹ́ wọn ní ethics, ó ní ọ̀nà tí wọ́n ń gbà ṣe, ó ní bí wọ́n ti ń ṣe. Ṣe bẹ́ẹ̀ ní ọ̀rẹ́ aráàlú lọ́lọ́pàá ni.
Ọ̀rẹ́ aráàlú wá dà lóòótọ́. Láwọn ibìkan ń bẹ tó yẹ pé tí wọ́n bá iṣẹ́ wọn dójú àmì báyìí, wọ́n á máa rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láabi. Òye tó yé mi ni pé lẹ́yìn tí wọ́n ti ṣàyẹ̀wò fínífíní báyìí, kò sí nǹkan tó yẹ kó jáde ju "Sorry, ẹ máa lọ lọ." Ṣùgbọ́n gbogbo eléyìí tán ń ṣe yìí, preamble lásán ni, business strategy lásán ni, kámẹ́sàláì wo nǹkan kan lásán ni. At the end of the day, ibi tí wọ́n ń lọ náà ni pé wọ́n fẹ́ gbowó lọ wọn, and mind wọn ni pé ah, èèyàn ò ní gbé Benz irú eléyìí sọ́nà kọ́ mọ́ lówó lọ́wọ́ o. Àwọn gbọ́dọ̀ rówó ńlá lọ́wọ́ wọn. Wọ́n sá ti value Benz, wọ́n ti mọ iye tán ń tarú Benz tán gbé dání. Kò ń ṣe Benz kékeré tí wọ́n ti wò ó pé at least tí ìbájà àwọn ọmọ yẹn gangan ni G-boy, á jẹ́ pé parent wọn lówó lọ́wọ́, parent wọn ò dẹ̀ nígbà kan wà nínú trouble, and majority wọn ló máa ní owó ńlá lọ́wọ́. But unfortunately for them, àwọn ọmọ yẹn ò lówó rẹpẹtẹ lọ́wọ́, owó oúnjẹ náà ni wọ́n ní lọ́wọ́. Well, mo wá sọ̀rọ̀ kan pé ọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu mi. Ẹ gbọ́ àlàyé lẹ́nu ọmọ tí nǹkan ṣẹlẹ̀ sí gangan, bó ni wọ́n ṣe gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ àjọgbọ́. God bless you.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má kà pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́.
Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ni ọmọ ṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbẹ̀gbẹ̀ kan ọ̀gbẹ̀gbẹ̀ kan gbogbo wọn gorí ìrókò, wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé lànà lẹ́nu iṣẹ́ òun fẹ́ máa rí tajé ṣe kó o ṣòwò kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹ̀rọ tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, òtún rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mú +2347031854347. Èyí tẹ́ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_herbal lórí Instagram. Website wa ní www.oea/herbal.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
So, sir, basically, how they collected the money was they searched my phone. They asked for my phone to log in my NYSC portal. After I showed them my papers, they said it might be fake. I should log in. On me trying to log in, the moment I was about to type in my password, they snatched my phone from my hand and started searching my phone. Went through conversations of me and my brother and every other thing. My pictures, asking who is a girl to me, that am I married, do I marry a woman? And the next thing was, where did I see money for a car? I said, it's not my car, it's my mom's car. And next thing, he searched for my account and he said, how much do I want to give them? I should give them 10 million. I said, I don't have. I can only give them 50,000 because I have appointment. And he said, no. Now, am I whining him that is he a small boy to me? That who is he giving 50,000? He has collected millions. How much is 50,000 to him? So I begged him. He was still searching my phone until he got to my bank and he met 116,000 there. And I told him that, okay, sir, I can give him the 100K. And he was like, no, I have to call people to send money for me. He had me call my girlfriend on loudspeaker and tell her to send me 200,000. Fortunately, they already knew that I was with the police because I called my mom immediately that stuff was happening. And my mom called my girlfriend. So the moment I asked her for 200,000, she said she doesn't have. So after the dialogue with me, we went back inside. They called the other guy. They talked to him too. I think they searched his phone too. Yes, and they met 100 and something thousand there. They now told him to send his 100,000 to my account since I have an ATM card. And the guy should go and withdraw. They didn't let me go and use my ATM card. I told them that please let me go and use my ATM card because I knew if I had gone myself, I would have recorded where I was withdrawing the cash and while I was entering the compound and as I was taking it to him. But he insisted that he should use my card. So I had to give that other guy my PIN, and he went himself to go and withdraw the 200,000. Unknowingly to us that the third guy, they searched his phone too and saw Bitcoin of $500 and of 800 and something dollars, 842, and they told him to send everything out. He messaged the how the policeman collected the coin was he messaged the guy on WhatsApp. Like he collected his number and messaged him on WhatsApp. The policeman had to find a wallet ID from somewhere we don't know and sent it to that guy on WhatsApp. The moment the guy sent the coin, the Bitcoin to that wallet, he made sure he cleared the whole chat on the phone in front of him. The whole communication, deleted his number, cleared the whole WhatsApp chat, just so that there will be no proof that he actually sent coin to him on WhatsApp. It was when, because they were talking to three of us differently, so we were not together. We were only together when the other guy was sending 100,000 to me. So it was when they released us, we later found out how much they collected from that other guy, which is the Bitcoin guy.
Ojú wọn rèé o. Ẹ̀hẹ́n, transaction wọn leléyìí. Ẹ rí i pé bọ̀bọ́ yẹn kọ́kọ́ send ₦100,000 sínú àkáǹtì bọ̀bọ́ yẹn. So from there, wọ́n transfer 51,500 sí Glorious Calabar kínní kan. Owó tó kù ń bẹ̀ kú 165,000. Then wọ́n tún wá send ₦162,500 sí another account. So owó tó wá kù lórí fóònù ọmọ yẹn wá kù ₦2,619. Ó wà very very absurd. Ńgbà tẹ́ ẹ gba gbogbo owó lọ́wọ́ wọn, ọmọ tó sọ pé òun ní ₦116,000 nínú àkáǹtì, ₦116,000, ẹ wá dá owó ẹ̀ kù sí ₦2,619. Kò make sense rárá rárá o, honestly. And lóòótọ́, iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe needful, but still, do you know pé majority àwọn ọlọ́pàá ṣì wà tó yẹ pé this same ìwà òun náà ni wọ́n mọ̀ wò, wọn ò lè change rárá. Kò síbẹ̀ ìfẹ́ change wọn because ó ti di málíkì mọ́ wọn lára, ó ti di málíkì mọ́ wọn lára. Police are your friends. Are they truly our friends? Ṣé lóòótọ́ làwọn ọlọ́pàá jẹ́ ọ̀rẹ́ wa? So ó wà very very disturbing.
Very, very disturbing. So now, ìdí méjì ló jẹ́ kí n ṣètò yìí. Àkọ́kọ́ ni láti tú àṣírí iṣẹ́ ìkọ̀kọ̀, iṣẹ́ láabi àwọn ọlọ́pàá. Ẹlẹ́ẹ̀kejì òun ni láti jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá ó ṣe àtúntò sáwọn èèyàn tí ń bẹ lọ́dọ̀ wọn. Àwa náà mọ̀ pé majority àwọn tó join ọlọ́pàá, torí passion kọ́ ni wọ́n ṣe join, torí interest kọ́ ni wọ́n ṣe join. Àìrí kan ṣe kan lọ́sọ̀pọ̀ àwọn èèyàn dọ́lọ́pàá, and majority wọn ni ọ̀dà láti lé wá, majority wọn lọ́lọ́kànjúà láti lé wá, majority wọn ló lólè láti lé wá, majority wọn ló níṣẹ́ láabi láti lé wá, majority wọn ní iṣẹ́ èèyàn gidi láti lé wá, majority ní ọ̀ràn ti orúkọ ìdílé wọn láti lé wá, majority wọn ní ìsọmọlúàbí láti lé wá. So èèyàn ọ̀dà ẹ lójò lọ́pàá, ṣé òjò máa ń sin ẹwà rẹ̀ èèyàn dànù ni? Ntẹ́ èèyàn bá ní náà ni ó máa hù níwà. Yorùbá lẹ́ni tá a kọ́ níkà tó gbà, ó ní díẹ̀ ìkà nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ó túmọ̀ sí pé gbogbo àwọn tó ń jọ ń ṣiṣẹ́ yìí ní sport yẹn, wọ́n ti base ẹ̀ lórí business pé iye tá a gbọ́dọ̀ pa nìyí, irú àwọn èèyàn tá a gbọ́dọ̀ mọ mú nìyí, bá a sì gbọ́dọ̀ mọ charge wọn nìyí, bá a sì gbọ́dọ̀ mọ treat wọn lélẹ́yìí. Ká ní àwọn guys yìí ò ní record nǹkan tó ṣẹlẹ̀, ó possible kí ìyà ọmọ jẹ wọn o, ó possible kí wọ́n tọ̀nà ẹ̀ lé àwọn guys yẹn lórí. Ilé wà very very absurd. A nígbàgbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá àtijọba wọ́n gbé gbèsè àkẹ́ lórí ẹ̀. Akẹ́dọ̀rọ̀ Awíkonko, bí n ò bá tí ì sọ̀rọ̀ jù, mo ní kémi ó tún bí a ti sọdún lásàmàjà láti sọdún múláwá, bí a bá ti ń tọ́jú alọ́kùnrin láti tọ́jú ara ẹni, mo ń tọ́jú ìlú, tọ́jú society, tí mo ṣe ń gbàdúrà wípé kí ìlú ó tòrò, kó di ó rójú, kí gbogbo ọ lè gbégbé ayé ìgbádùn, ká lè sùn díjú méjèèjì, ká lè rìn, ká má rìn pẹ̀lú ìfòyà mọ́. Náà ni mo sọ fún yín pé ṣé ẹ gbàgbé o, kókókó là ń rán fàdí tí o, iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ọ̀rọ̀ lórí FM radio project mi, níbi tí mo ti nílò ìrànlọ́wọ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn èèyàn kọ̀ọ̀kan tọ́lọ́run alàyè ọ̀ràn sí mi, because àjùmọ̀bí ọ̀kan ṣàánú, ẹni orí rán sí ni ní í ṣe ni lóore. Ọmọ ìyá rẹ lè lówó lọ́wọ́ kó má ṣe fún ọ, ọmọ bàbá rẹ lè lówó lọ́wọ́ kó má ṣe fún ọ, ọ̀rẹ́ rẹ lè lówó lọ́wọ́ kó má ràn ọ́ lọ́wọ́, ẹbí rẹ lè lówó kí wọ́n má rántí rẹ. Ó lè jẹ́ alàgàtà, aráàta, ẹni tó mọ̀ rí, ẹni tí ò mọ̀ ọ́ rí, ẹni tó ṣe nǹkan fún, ẹni tí ò tó rajà lọ́wọ́ ẹ̀ ni yóò ṣàánú fún ọ. So mo nígbàgbọ́ pé kò ní burúburú kọ́ mọ́ kẹ́nì kankan mọ́ èèyàn. Èèyàn tí ó kù lẹ́nìkan ò mọ̀, ẹni tí ó kù mọ́ mi ni wọ́n mọ̀. So mo nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn. Like I said, mo fẹ́ ní radio station, tó bá possible, radio and TV station lélẹ̀ tí mo ní ìdí owó tó pọ̀, more than like close to ₦200 million fún project yẹn. Àwọn tó bá ní experience radio, wọ́n mọ̀ wípé òótọ́ ọ̀rọ̀ ni mo sọ. So tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo sọ pé tí n bá rí èèyàn 500 tó máa fún mi ní ₦100,000, at least màá lè kickstart. Lóòótọ́ mo ti kickstart already, ṣùgbọ́n yóò lè tètè ràn mí lọ́wọ́ débi pé later èmi náà mọ̀. Ṣùgbọ́n tó bá ju ₦100,000 lọ, mi ò mind o. Tí ó bá dẹ̀ tó bẹ́ẹ̀ náà, mi ò mind. Ẹ ràn mí lọ́wọ́ kémi náà lè ran ọ̀pọ̀ ènìyàn lọ́wọ́. Radio station ẹnìkan kọ́ ni yóò ṣiṣẹ́ ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni yóò láǹfààní láti fẹ̀bùn wọn hàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni yóò láǹfààní láti ṣiṣẹ́ òòjọ́ wọn ń bẹ̀. Oríṣiríṣi àwọn ọ̀nà tá a lè gbà dín àìríṣẹ́ ṣe tí ń bẹ láàrin ìlú kù nìyẹn, tí bùbá kálukú fi bòdodo, tí kálukú fi máa rọwọ́ mọ́ lu ẹnu. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀. Bọ́lọ̀ ń bá ara yín sí mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fún ńlá kan nọ́mbà tẹ́ máa bá mi drop ẹ̀ sí: +2349048519362, +2349048519362. Bó bá jáka nọ́mbà mi gangan lẹ fẹ́, 0515373753, 0515373753. Ó kọ sí mbẹ́mbẹ́, The Values Heritage Ventures, The Values Heritage Ventures. Àkàn báǹkì yẹn, GT Bank ni, GT Bank ni. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live, Àkàndọ̀rọ̀ Awikonko, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channels mi, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Awikonko TV, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp lẹ́ẹ̀kan sí +2349048519362, +234904851.
9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjùwà ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.